Nítorí àwọn ọba tí wọ́n pa lẹ́kìtì, Àtìkù fọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí Tinubu. Igbákejì ààrẹ orílẹ̀‐èdè yìí nígbà kan, Àtíkù Abubakar, ti sọ̀kò ọ̀rọ̀ sí Ààrẹ Bọ́lá Tinubu lórí ìṣẹ̀lẹ̀ àwọn ọba aládé méjì táwọn Fúlàní pa nípakúpa nípìnlẹ̀ Èkìtì lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù kínní ọdún 2024 tá a wà yìí. Àtìkù sọ̀rọ̀ yìí lórí ayélujára. Ó ní ohun tó burú ni bí ààrẹ Tinubu ṣe ń tan àwọn ọmọ Nàìjíríà jẹ nínú ètò ìṣèjọba rẹ̀, pẹ̀lú bí orílẹ̀-èdè yìí ti ṣe fẹ́ẹ́ rì tán pátápátá sínú alágbálúgbú omi òkun lórí ìpèníjà ètò ààbò tó ń bá àwọn èèyàn ibẹ̀ fínra lọ́wọ́lọ́wọ́. Olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lásìkò ètò ìdìbò gbogbogbò tó kọjá ọ̀hún ni ó yẹ káwọn èèyàn béèrè lọ́wọ́ adarí àti alákòóso gbogbo ọmọ ogun Nàìjíríà, ìyẹn Tinubu, pé irú ìrìn àjò afẹ́ wo ló ń rìn kiri lásìkò táwọn ajínigbé fi pa ìyá àkókò kan àti ìyá rẹ̀ tó wáá bá a tọ́jú ọmọ làbújá nítorí àìrí 90 mílíọ̀nù náírà owó ìtúsílẹ̀ tí wọ́n béèrè lọ́wọ́ wọn san lásìkò. Àtìkù ní ìrìn àjò yìí kan náà ni Tinubu ṣì wà táwọn ajínigbé fi ń pa odidi ọba aládé méjì nípakúpa nípínlẹ̀ Èkìtì. Ó ní tí èmi ló kàn bá mọ̀ pé bàtà ìṣàkóso Nàìjíríà tóbi jù fóun láti wọ̀, kó yá tètè kẹ́rù ẹ̀ kúrò nílé ìjọba láti fààyè gba ẹni tó kún ojú òṣùwọ̀n láti gbàjọba lọ́wọ́ ẹ̀. Ó ní àwọn ọmọ Nàìjíríà kò nílò ààrẹ tí yóò máa fò kiri bí ẹyẹ mọ́, bí kò ṣe ẹni tó ṣetán láti fìdí mọ́lé tí yóò sì jókòó ti àwọn èèyàn rẹ̀ lọ́sàn-án àti lóru láti lè kojú gbogbo ìpèníjà ètò ààbò tó ń mi orílẹ̀-èdè Nàìjíríà lògbòlògbò lọ́wọ́ báyìí. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù yìí ni àwọn Fúlàní agbébọn pa àwọn ọba Èkìtì méjì kan, tó sì jẹ́ pé orí ló kó ìkẹta wọn yọ. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.